Gbajúgbajà òṣèré apanilẹ́rìn-ín àti aláwàdà ní Adéọlá Ṣórẹ̀mí, ẹni tí gbogbo ayé mọ̀ sí Láńkó Ọmọọba Dubai, ó mà ti sọ̀rọ̀ lórí ìgbéyàwó òun àti ìyàwó ẹ̀ tó jẹ́ gbajúgbajà adẹ́rìn-pòṣónú obìnrin ní ìyún Mama No Network, tó sì ti jẹ́ kó di mímọ̀ wípé ìgbéyàwó àwọn ó kún fún wàhálà àti ìjàkadì. Kódà ó jẹ́ kó di mímọ̀ pé lọ́jọ́ kan ìní Mama No Network ni ló ti yọ àdá sí òun rí, tó di pé ọ̀rọ̀ ó di iṣu àtayànyàn láàrin àwọn méjèèjì. Ẹ rántí wípé ní ọdún 2014 ó ní Láńkó Ọmọọba Dubai àti Madam No Network iná máa ṣe ìgbéyàwó. Bẹ́ẹ̀ ni ìgbéyàwó náà jẹ́ ìgbéyàwó tó lárinrin, tó sì jẹ́ ìgbéyàwó aláriwo. Kódà gbajúgbajà olórin fújì ní Alhaji Wasiu Alabi Pasuma, ẹni tí ó gbáyé túmọ̀ sí Ọ̀gálà àkọ́kọ́, ìlú forin dábìrà lọ́jọ́ ìgbéyàwó Láńkó Ọmọọba Dubai àti Madam No Network. Ṣùgbọ́n lẹ́yìn ọdún péréte tí àwọn tọkọtaya náà lò lọ́dọ̀ ara wọn, níṣe ni ọ̀rọ̀ máa di gbàgbós láàrin wọn, tó di pé ìgbéyàwó wọn tó dàrú, tó sì jẹ́ pé Láńkó Ọmọọba Dubai àti Madam No Network wọ́n padà túká gbẹ̀yìn náà ni, èyí tó jẹ́ kí Madam No Network tó padà lọ fẹ́ ọkùnrin tuntun báyìí, tó lè jẹ́ pé ilé ọkọ ẹ̀ ènìyàn ló wà tó ti ń ṣe ọ̀la lásìkò yìí. Ṣá o, láwọn ìfọ̀rọ̀wérọ̀ kan tí Madam No Network tó ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ẹni wọ́n ti bí nípa ọ̀rọ̀ òun àti Láńkó Ọmọọba Dubai. Bẹ́ẹ̀ ni obìnrin náà ló ṣàlàyé bí àjọṣepọ̀ wọn ṣe rí. Bẹ́ẹ̀ ló tún ṣàlàyé irú ẹ̀dá tí Láńkó Ọmọọba Dubai jẹ́ pẹ̀lú àwọn nǹkan tó fojú ẹ̀ rí lásìkò ìgbéyàwó àti nínú ilé wọn. Ṣùgbọ́n ṣá o, nínú ọ̀sẹ̀ tí ó kọjá yìí ẹni Láńkó Ọmọọba Dubai lòun náà sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ lórí ìgbéyàwó òun àti Madam No Network. Ó jẹ́ kó dìímọ̀ pé ìjà lónìí, wàhálà lọ́la ní ìgbéyàwó àwọn méjèèjì. Kódà ó jẹ́ kó dìímọ̀ wípé Madam No Network ó ti yọ àdá sí òun rí lọ́jọ́ kan, tó sì ní Ọlọ́run ni ó kó òun yọ. Láńkó Ọmọọba Dubai wá jẹ́wọ́ nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú iléeṣẹ́ tẹlifíṣàn Free Right News pé lóòótọ́ ọmọọṣẹ́ Madam No Network lòún padà fún lóyún tóun fẹ́, tó ti bímọ bíi mẹ́rin fóun. Ó ní Madam No Network fún rẹ̀ òun náà ni ló mú ọmọbìnrin náà wá, ìyẹn ọ̀kan lára àwọn ọmọbìnrin tí ó ń kọ́ iṣẹ́ tíátà lábẹ́, tó sì ní lẹ́yìn ìgbà tí Madam No Network tó mú ọmọbìnrin náà wá ìní ojú òun wọ̀ tí òun fún lóyún, tó sì jẹ́ pé ó jẹ́ kó dìímọ̀ pé ọmọbìnrin náà, ìyẹn ọmọọṣẹ́ Madam No Network, òun gan ni ìyàwó òun báyìí tó ṣe àbíamọ fóun. Ní báyìí, Adéọlá Ṣórẹ̀mí, gbajúgbajà òṣèrékùnrin adẹ́rìn-pòṣónú tọ́pọ̀ èèyàn mọ̀ sí Láńkó Ọmọọba Dubai, ó ti sọ̀rọ̀ lórí ìgbéyàwó àti Madam No Network tó dàrú. Bẹ́ẹ̀ ló ti sọ̀rọ̀ bó ṣe fún ọmọọṣẹ́ Madam No Network lóyún àti bí Madam No Network bó ṣe máa ń bá a jà nínú ilé lásìkò táwọn méjèèjì tán fẹ́ra.